فضل عشر ذي الحجة وهذا اليوم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، المعبود في الحرم والحل، وأشهد أن محمدا عبده ورسوله، رغب في اغتنام خيرات هذه الأيام، صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبع هداه إلى يوم الدين. أما بعد، فيا عباد الله، اتقوا الله. يقول الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أيها المسلمون، خذوا عبرة من إبراهيم الخليل عليه الصلاة والسلام من هجرته وابتلاءه بذبح إسماعيل، وكيف أنعم الله عليه. يقول الله تبارك وتعالى مخبرا عنه، وقال: إني ذاهب إلى ربي سيهدين، رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال: يا بني، إني أرى في المنام أني أذبحك، فانظر ماذا ترى. قال: يا أبت افعل ما تؤمر، ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلم وتله للجبين وناديناه: يا إبراهيم، قد صدقت رؤيا، إنا كذلك نجزي المحسنين، إن هذا لهو البلاء المبين. وفديناه بذبح عظيم، وتركنا عليه في الآخرين، سلام على إبراهيم، كذلك نجزي المحسنين، إنه من عبادنا المحسنين. أطلب الله Ọlọ́run tí ó fún àwọn ọjọ́ mẹ́wàá ìbẹ̀rẹ̀ tó ìjà yìí ní àjùlọ nínú gbogbo ọjọ́ ayé. Ó tún wá fún ọjọ́ òní títí ọjọ́ kẹwàá nínú ọdún ìjà. Ó tún fún yẹn náà ní àjùlọ tó yàtọ̀ kódà Ọlọ́run fúra. Ọlọ́run ní wọ́n ṣàfàyè wáyéwájú. Ṣàfẹ́ Ọlọ́run ló fi ọjọ́ iléyà fún wa. Wọ́n àti ọwọ́ àwọn ọkọ̀ ọjọ́ àná. Mo ń jẹ́rìí pé kò sẹ́ni tó lẹ́kọ̀ọ́ tó jọ tó lọ àyàfi Ọlọ́run. Ọ̀kẹ́ tuntun ní Ọlọ́run yìí kò sí ronú. Ọlọ́run ọba yìí, òun lọ́ba táwọn ẹni tí wọ́n wà ní ilẹ̀ Sàwùdí ń sìn lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ẹ̀ Hajj tí wọ́n ń ṣe. Àtàwọn táwọn ń lè náà, wọn làwọn ẹ̀ fẹ́ràn wa. Mo ti jẹ́rìí pé àdúrà Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ní ìfẹ́ rúṣun rẹ̀ ni. Ànábì sallallahu alaihi wa sallam ó ṣe ní lójú kòkòrò láti kó àwọn ọ̀rọ̀ rere tí ń bẹ nínú àwọn ọjọ́ mẹ́wàá yìí. Ìkẹ́ Ọlọ́run. Ọlọ́run kọ́ máa bá nẹ́bí Ọlọ́run. Kọ́ máa bá wọn aráàlú àti àwọn sàhábà rẹ̀. Àti àwọn ẹni tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ dáadáa àtàwọn tí wọ́n máa wà lórí ìlànà yìí títí ọjọ́ kìtà síyá. Ẹ̀yin arúgbó Ọlọ́run.
Ẹbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹ̀fọn òkọ́ ṣe dáadáa lára Nabi Ibrahim al-Khalil alayhi salatu wa salam. Nípa bó ti ṣe hijrọ́ níbi táyọ̀ fi gbẹ̀sìn tó kò lọ́dọ̀ àwọn ọ̀dọ́ rẹ̀ lọ síbi tí ó ti gbàgbẹ́. Ẹ̀kọ́ sàlẹ̀ Ibrahim alayhi salatu wa salam nípa gbogbo ṣe níbi àdánwò tọ́lọ́wọ́ bá mú wá pẹ̀lú pé ó dúró ọmọ rẹ̀ Ismail, ọmọ kẹsàn-án tó ti bẹ lọ́wọ́ rẹ̀ nígbà yẹn. Àti pé bó lọ́wọ́ bá fi padà sí ìdẹ́ra fún Ibrahim alayhi salatu wa salam. Ọlọ́run wa ń fún wa ní ọ̀rọ̀ nípa Nabi Ibrahim lẹ́yìn ìgbà tọ́lọ́wọ́ bá ṣe àtìlẹ́yìn lórí ìjọ rẹ̀ tó sì ti já tán nínú ìgbàgbọ́ wọn. Lẹ́yìn ìgbà tó ti gán ní táwọn ọ̀sẹ̀ yìí ti gán ní àwọn àrísàmì tó tóbi kọ̀yẹ́ kí wọ́n gbà fọlọ́ lórí ẹ̀sùn òsì gbà fọlọ́. Ẹ̀rí pé lórí àìsàn fáńdẹ́mì Ibrahim alayhi salatu wassalam, wọ́n ti sínú náà. Dípò kójú náà níbi Ibrahim alayhi salatu wassalam, Ọlọ́run là nínú náà. Àwọn àmì nìyẹn, wọn ò dẹ̀gbà fọlọ́ nípa Nabi Ibrahim alayhi salatu wassalam. Ọlọ́run ọba Ọlọ́run wa nípa Nabi Ibrahim. Ìgbé bẹ́sẹ̀ ọba tẹ̀sẹ̀ níbi náà wáyé á sì lọ sáàyè mí. Ànábì Ibrahim alayhi salatu wassalam. Ó ní èmi mọ̀ ń ṣe ìrìn àjò lọ sí ọ̀dọ̀ ẹlẹ́dàá mi sọ̀yà nìyí. Káfọ́n ẹ̀mọ́ mi. Torí bẹ́ẹ̀ wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ ẹlẹ́dàá mi. Hábìlì mi lọ sọ̀rọ̀ lè fún mi lọ́mọ rere o. Àwọn ọmọ bí wọ́n tẹ̀lé lọ́lọ́wọ́ ọba tó fi jàrọ̀ àwọn ọjọ́ mi, àwọn fámìlì mi lórí bàbá mi tí wọ́n gbà tẹ̀lé yìí. Ọlọ́wọ́n ọba nìkan láwọn sọ pé àwọn afúnirọ̀ pẹ̀lú ọmọ onísùúrù pé yóò fi àfúnirọ̀ dùnú rẹ̀. Ọmọ onísùúrù yìí òun náà ní Ànábì Ismail alayhi salatu wassalam. Òun ní àkọ́kọ́ ọmọ tọ́lọ́wọ́n bá fi ta Ibrahim lọ́rẹ tó sì fún ní rọ́ọ̀tù nípa rẹ̀. Ó sì dàgbà ju Nabiyullah Ishaq lọ, ẹnu àwọn àkọ́wé náà ó kò sí bẹ́ẹ̀. Kódà wọ́n wà nínú kíra àwọn kàkàdá bíyà wípé Anabi Ibrahim alayhi salatu wassalam wọ́n bí Ismail nígbà tí ọjọ́ orí rẹ̀ wà ní 96, 86 years. Ó sì bí Ishaq nígbà tí ọjọ́ orí rẹ̀ wà ní 99. Lọ́dọ̀ àwọn bàkàtà bíà ní àwọn kan rí àwọn ẹlẹ́sìn míì lọ́dọ̀ tiwọn náà, wọ́n ní Ọlọ́run ọba àlejò ọlọ́pàá Ibrahim láṣẹ pé kó dúnbọ̀ ọmọ rẹ̀ kan ṣoṣo tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n wọ́n padà ń pa ọ̀rọ̀ yẹn dáa nítorí pé Ishaq alayhi salatu wassalam òun ni bàbá wọn, ẹni tó pinlẹ̀ àwọn ọmọ Israẹl òun náà ni Ishaq alayhi salatu wassalam. Wọ́n wá rí pé iyì ẹ̀yẹ àkọlé ọwọ́ níbi ìṣẹ̀lẹ̀ bọ́lọ́n tó sọ pé kámẹ́lì Ibrahim kó tó pé Ismail kọ́padà di ilé yàtàǹtì ẹ̀rí. Wọ́n wá ṣèǹjì ọ̀rọ̀ yẹn ibi Ishaq òun ní ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí. Nítorí pé Ismail ní òun ní ìpínlẹ̀ gbogbo àwọn Lárúbáwá, òun ní bá gba ìgbà fáwọn Lárúbáwá. Wọ́n wá fẹ́ gẹ́rẹ́ torí látara Ismail lábẹ́rẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n fẹ́ gẹ́rẹ́, wọ́n ṣe ń jẹ ọ̀rọ̀ yẹn sí nǹkan míì ní ìtúnṣe wípé ìbàjẹ́ ni, irọ́ ni. Ọmọ Ọyọ kan tuntun lọ́jọ́ mọ̀ wọ́n tí ń bẹ lọ́wọ́ níbi Ibrahim alayhi salatu wassalam nítorí ní àná tọ́lọ́wọ́ ọba àlejò ọlọ́pàá aláṣẹ pé kọ́pa ọmọ náà, òun náà ní Ismail. Ẹ wá rí àṣẹ tọ́lọ́wọ́ ọba àlejò ọlọ́pàá Anábì Ibrahim yìí, ó tó gbogbo nínú àdánwò àyẹ̀wò lálágbà ní.
Ọmọ tá a fàgbàgì nígbà tí ìkọjú ọmọ mú yẹn títí tọwọ́ ọdún 86, 86 years, Ọlọ́run wá fún wa lọ́mọ. Ọlọ́run wá pàṣẹ pé kò ń pa ọmọ yẹn. Ọlọ́run ọba àlìkẹ́lá wá ń ṣàlàyé pé ìgbà tọ́lọ́ wá tó pàṣẹ kọ́kọ́ ọmọ sí kòtùjọ́ mọ̀ kó lò ó. Ọlọ́run ní fọlọ́mọ bálá ọmọ àkùnzáà nígbà tó di pé ọmọ yẹn ó ti dọ̀dọ̀, ó ti láǹfààní àti wà pẹ̀lú bàbá ẹ̀ láti jọ máa ṣiṣẹ́ tí wọ́n bá bẹ́ẹ̀ ṣe. Ẹ̀rí Ọlọ́run wa mú àdáwò yẹn wá ń gbà yẹn. Ànábì Ibrahim alayhi salatu wa salam ọwọ́ á ní mo ti ìwọ ọmọ mi ọ̀wọ́n. Èmi máa rí lójú rẹ̀ wípé mo ń dúnbù rẹ̀. Ẹ̀rí kájọ́sì má gbàgbé alá àwọn àtẹ́bí Ọlọ́run ọba nìyí. Ìmísí àtọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá ni. Ọwọ́ aṣọ di mímọ̀ fọ́mọ́ rẹ̀ kìkìní ẹ̀fí lè rọrùn. Àti pé gbogbo lè ní sẹ́ sùúrù ọmọ yìí wò ṣé sọmọ yìí ní sùúrù. Sọmọ tí ó lámúrin ní tí ó ti pinnu láti pín ní sí ẹ̀ lórí títẹ̀lé tọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala. Sọmọ tí ó ti pinnu ni láti kékeré ẹ̀ lórí títẹ̀ lórí díẹ̀ ẹ̀rí. Nabi Allah Ibrahim alayhi salatu wa salam wọ́n ní mo rí lójú rẹ̀ ike mo tún wù rẹ̀ báyìí. Ìwọ náà wá wú mórí ni. Ọmọ wa ni yà abàtì fàálì máa tó ọ̀rọ̀ bàbá mi ẹ wọ́n mọ dáadáa ọmọ lórí rẹ̀. Bàbá mi ọ̀wọ́ ìhun tẹ́ rí ẹ ṣé èmi bí wọ́n pa yín láṣẹ rẹ̀ ni. Ọlọ́run lọ́sà kọ́ láṣẹ pé kó o dúbù mi. Ṣé Ọlọ́run kọ́ láṣẹ rẹ̀? Ẹni pé yẹn tún jẹ́ ìdísí ọ̀rọ̀ padà fáwọn ẹni tí wọ́n máa ń sọ yìí pé Anábì Ibrahim alayhi salatu wassalam òun ló ṣèlérí Ọlọ́run wípé tọ́ba fún un lọ́mọ wọn pa orí bẹ́ẹ̀ àṣẹ Ọlọ́run. Ẹ̀rí nàbí lẹ́yìn Ismail alayhi salatu wassalam ọwọ́ aṣọ fún bàbá rẹ̀ pé bàbá mi ọ̀wọ́n ihun tí wọ́n pa ẹ́ láṣẹ tọ́lọ́run ọbẹ̀ ẹlẹ́dàá pa ọ́ láṣẹ rẹ̀ ṣé ìbọn ní kó dúnkù mi ni satajiduni insha Allah min as-sabirin. Wàá dẹ̀rí pé mi ọmọ dáadáa ló bí, màá sì ní faradà, màá ṣe sùúrù, màá sì gbà pé bó ṣe wá látọ̀dọ̀ Ọlọ́wọ́n bá nìyẹn. Ẹ̀rí Nabiyullah Ismail alayhi salatu wassalam àlùkáwà ní tó ṣe fún bàbá rẹ̀ ọmọ àgbàmúṣẹ rẹ̀. Òun lọ́lọ́wọ́n bá àlejò aláṣẹ ń fún wa nírò wípé èrè ànẹ́bí àníbà ní ṣe ìrántí fún àwọn àlẹ́ ọ̀nà rẹ̀ nínú Al-Qur'ani alákọ̀ọ́lé ṣàlàyé tálẹ́ tí wọ́n ń pè ní Ismail fún ọ. Nítorí pé Ismail innahu kana sadiqal wa'd ẹni tí máa ń sọ òdodo nínú àlùkáwà ni. Bàbá rẹ̀ lọ́wọ́ orí lójú rẹ̀ tọ́lọ́ ń pa òun láṣẹ pé kó ohun tó ń bó rẹ̀. Wọ́n sọ pé kí bàbá òun ṣe òun dẹ̀ sì máa ṣe sùúrù ó dẹ̀ máa lò káwà ní ìfẹ́. Ọlọ́run ọba wa ń fún Ismail ní tazkiya. Ọlọ́run ní wa kana rasulan nabiyya. Ìrẹsì Ọlọ́run tó tọ́lá nẹ́bí Ismail alayhi salatu wassalam kódà nẹ́bí Ọlọ́run. Nínú ìṣe rẹ̀ wa kana ya'muru ahlahu bis-salati waz-zakah. A máa pa àwọn aráàlú rẹ̀ láṣẹ kí wọ́n kírun kí wọ́n yẹ zàká nínú dúkìá. Wa kana 'inda rabbihi mardiyya. Ẹni tọ́lọ̀ yọdún sí ní Ismail lọ́dọ̀ Ọlọ́run ọ̀bẹ̀rẹ̀ dà. Ẹ̀yẹ rúdì Ọlọ́run. Ọlọ́run ọba àlekẹ́lá wọn fún wa nírò. Falamma aslama wa tallahu lil-jabin. Ìgbà tó wá di wípé àwọn méjèèjì wọ́n ju wọ́lẹ̀ fọlọ́. Anábì Ibrahim alayhi salatu wassalam òun náà gbà pé dúdú lọmọ yẹn jẹ́. Ọmọ náà ti múra àti gán ní ikú. Ibrahim alayhi salatu wassalam òun tẹ̀ láti Ọlọ́run. Ismail alayhi salatu wassalam òun náà tẹ̀lé tọ́lọ́run látọ̀dọ̀ bàbá rẹ̀. Wa tallahu lil-jabin. Bàbá tí wàá gbé ọmọ náà jálẹ̀ láti dúnbò rẹ̀. Àwọn àwọn yìí pé kóun dúnbò ẹ̀ láti pàkọ́ sọ́dọ̀ àsìkò nílé rí òun kó fi lè rọrùn káàánú má padà lọ gbé yẹn. Afáwọn Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma wọn lọ wá kọjú rẹ̀ dálẹ̀. Ẹ̀rí Imam Ahmad rahimahullah Nínú ẹgbàá alákọ̀ọ́kọ́ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, wọ́n ní gbàgbọ́ lọ́wọ́ bá fa Ibrahim láṣẹ pé kó ṣe ìjọsìn pípa ọmọ rẹ̀ yìí, ṣàìtọ́nù yọ̀sùn níbi tí wọ́n ti máa ń gbọ́ sẹ̀sẹ̀. Wọ́n ní wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni o, wọ́n jọ ń lera wọn káàkiri. Ànábì Ibrahim gba wájú ẹ̀ alayhi salatu wassalam. Wọ́n ní Jibril wá lọ sí tó ń pè ní Jamratul Aqaba, ibi táwọn alálàájì ti sẹ́lẹ̀ ẹ̀rí pé sẹ́ta ní máa ń pa wọ́n pọ̀ náà nìyẹn. Àti dání bá tún yọ ọtún bẹ̀yẹn pé àlọ́ òní ti kìíní ọmọ ẹ̀ fà ọmọ àfàgbà ni ọwọ́ apá àdìgínlá ọwọ́ alọ́lọ́ òkè lọ́kọ́ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n níbi Ibrahim alayhi salatu wassalam ọwọ́ aṣọ ní òkúta kéékèèké méjì láti dání ti sálọ. Wọ́n ló tún yọ sí ní al-Jamratul Wusta, ó tún lẹ́ ní méje mi. Lẹ́yìn ìgbà yẹn ní àdìsẹ́ oníṣẹ́ tèmi. Ọwọ́ apàdà jẹ́ ọmọ náà gbẹ́lẹ̀, ọjà gbẹ́lẹ̀ láti dúnbò rẹ̀. Ẹ̀yìn ẹrú sí Ọlọ́run. Kò sáà ìdáni fẹ́ yẹn wọ́n sí ọ. Débi pé ọwọ́ sọ fún wọn kí àṣẹ ìsáàmì lógo. Nígbà tó yẹn bá lọ sí sẹ́ Hajj, ó sì gbọ́dọ̀ pé ní òkú àṣẹ ìtọ́ọ̀nù. Torí kìí ṣe pé bẹ́ẹ̀ sì ti sọ fún wa ni. À ń lọ sọ́kò ní òkú tó jẹ́ ìjọsìn. Òun là ń lọ sọ. Nígbà yẹn òun là ṣe ìtọ́ọ̀nù lọ́lọ́ yọjú sí kí ni ọ lọ́lọ́ yọjú sí Nabiyullah Ibrahim láti lè kọjí láti má ṣe òun tọ́lọ́wọ́n ọba àdìgbò ọlọ́pàá aláṣẹ rẹ̀. Wọ́n lẹ́nu kẹ́ lọ sí Hajj, ọba ní ìdílé èṣù lòun ti wá tóun ò lè lẹ́ bàbá òun lóko. Ojú wo làwọn máa fi wòra àwọn tóun bá délé? Kò sáà ṣe sáà níbẹ̀ yẹn kí yẹn ju kò tó yẹn bá lọ. Ẹ̀rí wọ́n nígbà bàbá rẹ̀ wá dé agbálẹ̀, ọwọ́ amú aṣọ white. Wọ́n ní Ismail wa sọ yìí pé aṣọ tó mú yìí, tọ́jú aṣọ yẹn dáadáa, kó sì fi ń gbà tó bá padà màmí náà òun ló fi sinmi pé kó bọ́ aṣọ white yẹn kó fi lè fi aṣọ yìí sinmi. Ẹ̀rí wọ́n lé wá múra dídú. Àwọn kẹfà tó lọ sọ àríyànjiyàn lórí ife ó dùn kò dùn. Ó dà wọ́n ní ọdún kẹ́ńbẹ́ nílọrin níjèló wọ́n ń pè ní ọdún ó dùn kò dùn. Lè bá ara fún ní àdúgbò fẹ́ sọ fún yín pé àbí Ànábì Ibrahim ńkọ́ ó dú Ismail. Ó ti wá sí wákàtí kan. Afáàbí náà dé padà. Òun náà ní àníkò du. Òun náà tó wákàtí kan. Wọ́n bá lọ wọ́n bá ń bọ̀ lórí bá àkàǹtí wá sí ojú kò du. Ẹ̀ẹ́dì eléyìí ìtẹ̀dálùkù àhánì bá pa fún wa òun ní kíni òun ní ìtẹ́ pàtàkì. Èyí tó dájú ni pé ó múra àti tu ṣùgbọ́n kò du. Ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ti fi àtẹ. Ntọ́lọ́wọ́n bá pa aláṣẹ rẹ̀ ó ti ṣe é. Bó ṣe di pé gbólóhùn kan wá nìyẹn látẹ̀yìn rẹ̀ ayé Ibrahim ìrẹ́ Ibrahim gbà tó ti dágbálẹ̀ tó ti wọ̀ pé kó ń gbé ọbẹ̀ lé tó ti wọ́n ló ti ń gbọ́bẹ̀ yẹn sí. Ọkẹ́ wá olùpèpè yẹn pèpè pé kọ́ ní kọ́ dàkítàrú ẹ̀yà àlátọ́lá wọ́n ti sàmúṣẹ rẹ̀. Wọ́n ní Ibrahim alayhi salatu wassalam yóò gbójú ẹ̀yìn ó ti rí àgbò funfun nìyẹn gbọlọtọ èyí tí wo rẹ̀ lọ tí ó sì jẹ́ àgbò tó wojú rí. Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma ó ní títí dòní àlàyé àgbò yẹn làwọn máa ń tọpa rẹ̀ táwọn abẹ́ ọ̀fẹ́ pa iléyà. Wọ́n ní túmọ̀ olùgbègbè tó sọ yìí pé àlálà yẹn ó ti sòdodo ń pa àlátọ́ látọ̀rọ̀tọ̀ Ọlọ́run ló ti wá. Ìtumọ̀ rẹ̀ ní pé ó ti rí bẹ́ẹ̀, ó ti sàmúṣẹ rẹ̀ pẹ̀lú wípé ọ̀fẹ́ gbé ọmọ ìdílé lẹ̀, ó sì ti múra tuntun. Àfáwọn àsùnlẹ̀ yìí wọ́n ní ó gbé ọ̀bẹ yẹn lé ọrùn Ismail ọbẹ̀ dìde. Ibrahim èso kò kẹrẹ̀. Kìí sì ṣe pé àrò ọmọ mu nípa tọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala. Ibi ìwà ní mú tọ́lọ́wọ́n ní sàkóso ẹ̀hún tọ́lọ́wọ́n pàmí láti ẹ̀ yọ. Ó ti gbọ́ bẹ́lẹ̀ lọ́rùn, ṣùgbọ́n ọ̀bẹ yẹn ò gé nǹkan bẹ̀. Bí kò sí pé Ọlọ́run kàn ní kí idẹ kan kọ́kọ́ di. Àwọn náà mọ idẹ bíi kòkòrin, òun ló kọ́ di. Òun tí wọ́n fi ń ṣe kòkòrin yẹn, òun ló kọ́ di. Ó fi ń gé ìwọ́n kọ̀ padà gé. Ènìyàn ò gé.
Wọ́n wá fi Ànábì Ibrahim alayhi salatu wassalam yìí àlọ́ ti sòdodo ń pa àlá tó lá, ó ti sòdodo ń bẹ̀. Inna kadhalika najzil muhsinin. Gbàtọ́ wẹ̀yìn tọ́ra gbò àgbòdìwẹ̀ lọ́dà wíwó funfun yẹn, Ọlọ́run ní báyìí láti máa ń sàǹsàn fáwọn ẹni tí wọ́n bá ti rere. Báyìí láti máa ń gbé ilé koko ìnira kúrò fáwọn ẹni tó bá tẹ̀lé tọ́lọ́run ọba. Á wà á fún wọn ní ọ̀nà àbáyọ, á fún wọn ní ìsìnpáyà nínú ìbànújẹ́ wọn. Tọ́lọ́lọ́wọ́ ọba subhanahu wa ta'ala sọ yìí pé wa man yattaqillaha yaj'al lahu makhraja. Ẹnì yóò tó bá bẹ̀rù Ọlọ́run tó ṣe pé ṣe rẹ̀ ní ṣe má ṣe rẹ̀ ó ń jìnnà sí Ọlọ́run ni a sì máa fún fẹ́ níbẹ̀ á fún un ní ọ̀nà àbáyọ. Àárọ̀ ní àbáyọ náà lámọ̀rí rẹ̀ wa yarzuquhu min haythu la yahtasib. Ọlọ́run tẹ̀sí máa pèsè àrísìkí fún níbi tí ò lérò. Wa man yatawakkal ala Allah, alẹ́ ń tó bá fara ti Ọlọ́run ọwọ́ hasbu, Ọlọ́run tẹ̀sí máa tó. Torí inna Allaha balighu amri, Ọlọ́run máa ń mú ọ̀rọ̀ rẹ̀ tó góńgó ní qad ja'ala Allahu likulli shay'in amra. Aqulu ma tasma'un, astaghfirullaha li wa lakum wa lisa'il muslimin fi masharik al-ardi wa magharibiha, istaghfiruhu wa tubu ilayhi innahu huwal ghafurur rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa alihi wa ashabihi wa man walah. أما بعد فاتقوا الله يا عباد الله، خذوا أسوة من إبراهيم عليه الصلاة والسلام في طاعة الله سبحانه، وخذوا أسوة من ابنه إسماعيل عليه الصلاة والسلام في الصبر على طاعة الله تبارك وتعالى وطاعة والديه في الله. Ẹ̀rí pa sọ fún wa wípé ó mú ọ̀bẹ ó gbé lé ọmọ yẹn lọ́rùn láti dù láti lè ṣe àmúṣe àti Ọlọ́run ọba subhanahu wa ta'ala kì í sì lérí. Ọlọ́run wa ní kí idẹ kan kọ́ wà láàárín ọrùn lọ́bẹ̀ òkè. Ìpètè wá wá ìgbé rẹ̀ Ibrahim alátóólá òtútù òdodo ń pa ẹ̀ agbójú ẹ̀yìn báyìí kò ti rágbó nìyẹn. Ọlọ́run ní bá a ti máa ń ṣe nìyẹn, bá a ti máa ń sẹ̀sẹ̀ nìyẹn fáwọn ẹni tí wọ́n bá ṣe rere, tí wọ́n tẹ̀lé tọ́lọ́run ọba, tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹ̀yẹ rúṣin Ọlọ́run ọba, ẹ rí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ wọ́n á máa fi sẹ̀rí, pàápàá jùlọ àwọn àfáà tí wọ́n mọ̀ nípa ẹ̀rí àlàyé ẹ̀rú, wọ́n máa fi ń sẹ̀rí wípé àṣẹ mi lè wá tọ́lọ́wọ́n apá yẹn, èèyàn dẹ̀ sì ní sí ìlú àṣẹ yẹn tọ́lọ́wọ́n fi padà parẹ́ pé má ṣe mọ́ padà. Irú ẹ̀ náà ni àṣẹ tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala wípé kánàbí Ibrahim alayhi salatu wassalam kó dúnbú ọmọ rẹ̀, kò sì tiẹ̀ kí ìdúnbú ọmọ tọ́lọ́run fi padà parẹ́, wọ́n fẹ́ fẹ́ kọ́ gbọ́dọ̀ wáyé mọ́ títí ayérayé. Àwa rẹ̀ nìkan á sọ fún wọn dọ̀mọ̀ mú gbálẹ̀ jẹ́ kí wọ́n fi sọ wọ́n fi ṣèjọ́sìn títí ayé láyé. Kátẹ̀ wà lọ́wọ́ ayé bẹ́ẹ̀ ẹnì pé mas'ala ṣàríwò wọn kọ̀ọ̀gbìlá ní aliwa ṣàríwò ẹ̀rí àwọn ẹni tó ṣáájú wa tó fi tiwa náà ni yìí sòfin wa tá a bá ti rí ohun tó ta kò nínú ìlànà bá ń sọ̀sẹ́lá ń tó mú wa. Àmọ́ báyìí o kò sí mọ́ láéláé pé yọ ṣẹlẹ̀ pé yọ wá da ìdánìyàn gbálẹ̀ àwọn àwa àdúgbò ẹ̀ wọ́n ní kí lọ́dọ̀ ní òun fẹ́ẹ́ fi sin lọ́rùn ni láéláé kò lè wáyé. Ìsàmúsẹ̀ rẹ̀ kí o jẹ́ sí ìṣẹ̀lẹ̀ tọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala tó fi parẹ́ tó fi wá fi àgbòrọ́pò Ismail alayhi salatu wa salam. Báyìí Ọlọ́run ọba àlekè ọlọ́wọ́ sọ yìí pé inna hadha lahuwa al-bala'ul mubin. Àdẹ́wò tó fojú hàn lélẹ́yìí o tó kílíà. Pẹ̀lú ibi Ọlọ́run ọba subhanahu wa ta'ala ọ̀pá nẹ́bí Ibrahim láti ẹgbẹ́ kó dúnbú ọmọ rẹ̀ ọ̀dẹ̀ tara pàpà láti lọ ṣe bẹ́ẹ̀ lẹ́ni tó juwọ́jú sẹ́lẹ̀ fún àṣẹ Ọlọ́run ọba, lẹ́ni tó tẹ̀lé tọ́lọ́run ọba. Òun lọ́fà Ọlọ́run ọba àlekè ọlá sọ wípé wa Ibrahim alladhi waffa. Ẹ̀ ránẹ́bí Ibrahim ẹni tó ṣe wípé ó pé àlùkáwà ní àṣẹ Ọlọ́run ọba, ó ṣàmúṣẹ gbogbo ńtọ́lọ́run pa á láṣẹ rẹ̀. Ọlọ́run ní àdìsẹ́ nígbà tó ti ṣàmúṣe àṣẹ wa yẹn, àwa fi yá ọmọ rẹ̀ ìdìbò ìnáwó ìyẹn àgbògbò ọlọ́jọ́ dáwé yẹn. Afáwọn Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma wọn ní sẹ́rí àgbò yẹn ó ti lo 40 ọdún lálùjánnà ń jẹ́ kó mbẹ́ lẹ́ẹ̀rí. Imam Ahmad rahimahullah látọ̀dọ̀ Sọfíya bint Shayba wọ́n ní obìnrin kan fún mi nírò wípé Ànábì sallallahu alayhi wa sallam ó fi ẹni tó ń pè ní Usman bin Talha. Wọ́n náà wá béèrè pé kí ló ti sọ Ọlọ́run ọba sọ fún un. Ó ní bẹ́ẹ̀ ni kí ló ti sọ Ọlọ́run ọba sọ ni obìnrin tí ọ̀rọ̀ àgbò yìí rinlẹ̀ dáadáa. Òjíṣẹ́ Ọlọ́run ní ìgbà tó ń wọnú ibi tí wọ́n máa ń da ọkọ̀ dúdú bò tá à ń pè ní Kàbá yìí, mo rí wo àgbò méjì bẹ́ẹ̀ nígbà mo wọnú léyìn. Mo wá gbàgbé láti pa ọ́ láṣẹ pé kọ́ da nǹkan kan bò torí kò sẹ̀tọ́ kọ́ kí nǹkan kan wà nínú ilé tí a máa ṣàkóbá ẹni tí bá ń kírun. Ẹ̀yẹ rúṣin Ọlọ́run àti kò yẹ kẹ́ ẹ sọ fọ́tò mọ́lẹ̀ fún. Ọdún la tún ṣe lónìí o, ẹlòmíì lè ra fọ́tò tuntun kó ló wọn lọ ya fọ́tò. Àárọ̀ mù ní ká ya fọ́tò. A ti gbọ́dọ̀ máa lọ dára wa láàmú pàápàá jùlọ fọ́tò abẹ́ni. Kì í ṣe ti yẹn nìkan o, àti tẹ́lẹ̀ àti ti dábà àti ti gbogbo nǹkan yòówù tó bá ti lẹ́nu, ọkùnrin gbọ́dọ̀ ya fọ́tò rẹ̀. Ẹ̀rí tọ́ba tí a ti fi fọ́tò lọ́fẹ́ máa yà lè máa lọ ya fọ́tò lẹ́kù àbílẹ̀ àbí mọ́tò àbí kì àbí wọ́n jẹ́ ní tí ń sàga ọmọ ya fọ́tò rẹ̀. Irú àwọn fọ́tò tó lè ya nìyẹn. Ẹlòmíì lè máa béèrè yìí pé ọ̀dà fọ́tò tó wà ní owó ńkọ́ ẹ àní owó dànù ta. Ìyẹn kò sí ìyá ọkẹ́ ọ̀bẹ nígbà tí èsì pé wọ́n lu ya. Àtẹ̀ní owó tàǹgbà tó fẹ́ wá kírun tí wọ́n máa kó owó ẹ lọ. Ìyẹn ọ̀kẹ́ ọ́. Àbẹ̀ kọ́ fẹ́ wọlé ẹ̀kọ́ wọn bá ní kọ́ lọ fún fọ́tò ẹ orí rẹ̀ wá àwọn fẹ́ wò. Gbogbo eléyà ọ̀kẹ́ ọ́. Nítorí báwọn ènìyàn ni wọ́n rí kwẹ́sì. Ànábì sallallahu alaihi wasallam kó ló wọn fẹ́ kí nǹkan kan kọ́ wà níbi téèyàn ti fẹ́ máa ti sọ̀lá kọ́ máa wá kọ́ díyàn. Nǹkan tí sísá bá máa ń kọ́ díyàn jó nulẹ̀ fọ́tò wà mẹ́ o. Ẹ̀rí afáwọn Sùfíà wọ́n ní sẹ́ rí ìwọ àgbóyẹ kọ yẹ gbogbo wọn sá sọ̀rọ̀ sínú Kàábà náà ni tó fi padà jóná nígbà tí ilé yẹn jóná láwọn àsìkò kan. Eléyìí wá ń jẹ́ ẹ̀rí jẹ́ mi nsọ wípé anabi Ismail kẹ́ẹ̀kan ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí ọjọ́ ìgbésẹ̀ ọ̀rọ̀ padà fáwọn ọkùnrin yó. Tó ìgbésẹ̀ àwọn ọ̀rọ̀ kan ti kọ̀ sí afẹ́fẹ́ ìyẹ̀dẹ̀ kan tọ́kàn wọn pẹ̀lú léyà dáǹtẹ̀ wọ́n á fẹ́ kí kára wọn, wọ́n bá pè ní Ishaq. Nítorí pé Ishaq òun ló pinlẹ̀ àwọn anabi Israel alayhimu salatu wassalam kánabi Isa kẹ́yìn wọn. Bó ti jẹ́ sí Ismail òun ló pinlẹ̀ àwọn Lárúbáwá ó ti pé Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam àwọn nìkan ni wọ́n jáde nínú àrọ́mọdọ́mọ Ismail. Kódà àwọn Quraysh tí wọ́n jẹ́ fámílì anabi sallallahu alaihi wa sallam wọ́n jogún ìwà àgbò yẹn sọ pé láti generation to generation òun là ń rí. Wọ́n yí báyìí lọ́lọ́ ẹ̀yẹ rúṣin ọlọ́wọ́n ọba ìtẹ́kùlọ́ ẹ̀bẹ̀rù ọlọ́wọ́n ọba ẹ tẹ̀lé tọ́lọ́hún bí ìtàn Nabi Ibrahim alayhi salatu wa salam. Ṣé rẹ̀ ní kẹ́ máa ṣe o má ṣe rẹ̀ jìnnà sí. Àwọn àtàtìjọba lọ́wọ́ òbí ẹ jẹ́ ká gbàdá àwọn òbí wa. Ẹ jẹ́ ká ṣe àwòkọ́ṣe lára Nabi Ismailu alayhi salatu wassalam. Ká má gbàgbé nínú ohun tọ́lọ́run máa ń kẹ́jú jẹ́ yẹn níyà rẹ̀ láyé òun náà ní ìṣẹ̀yà fẹ́ bàbá o.
Gbogbo àwọn àtàkùn pé kí ni ìyá ó ṣe, kí ni bàbá ó ṣe, ìyẹn ta o. Kọ́lọ́njẹ́ padà dání o. Lọ́wọ́ ṣàtúnṣe o. Tí wọ́n bẹ kú lórí ibẹ̀ ọ̀rọ̀ yẹn léwu gán o. Nígbà wọn dẹ̀ tí wọ́n wà láyé yìí. Lópin ìgbà wá sí pé dáadáa ni wọ́n fẹ́ lọ́dọ̀ wa, ká ṣe dáadáa sáwọn òbí wa méjèèjì. Akọ́jà Nabi Ismail alayhi salatu wassalam. Kátúwà òkọ́sẹ̀ lára Nabi Ibrahim alayhi salatu wassalam. Nípa pé ó ní tawhid. Ọlọ́wọ́ ọba nìkan ní bá fi jọsìn. Gbogbo ohun tó bá ti yàtọ̀ sí ìfìjọsìn fọlọ́wọ́n ọba Ibrahim ò ní gbà kíkẹ́ yẹn àti gbogbo ẹni tí bá ń ṣe. Kódà wọ́n jí abínibí rẹ̀. Ẹ̀rí. Máa fi láwọn òbí wọn pàtàkì tó yìí. Tí kẹ̀kẹ́ bá wà nínú ẹ̀sìn tí wọ́n bá ní á má ṣe. Àní gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Nítorí pé ẹni tó dùn bí tọ́já wa òun lọ́ pàṣẹ ni wọ́n ní òní múlẹ̀. Láti máa sọ fún wa pé tá a bá sọ pé ká tẹ̀lé tọlọ́hun, gbogbo tẹ̀lé tọlọ́hun oríire ni. Ká tẹ̀lé tàtẹ́bí, gbogbo tẹ̀lé àtẹ́bí yẹn yẹn oríire ni. Ká tẹ̀lé àwọn aláṣẹ yẹn lálàyé. Àwọn olùmọ̀ni àbáwọn aláṣẹ tí wọ́n darí wa á tẹ̀lé wọn tó bá ti ń papọ̀ mọ́tọ́ lọ́wọ́ àti tànẹ́bí sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ni ìtẹ̀lé a máa fi fáwọn òbí wa tí ò bá ti ta ko kankan nínú tọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala tó ní ká ṣe àbí wọn tó sálá sọ pé ká ṣe. Kéèyàn wá rò ní ọ̀rọ̀ pé mi ò ní fẹ́ ògbó dúdú dúdú yẹn mi ò ní gbà. Á máa rẹ bò nípa kẹ̀kẹ́ alùpùpù náà yẹn mi ò ní gbà. Èèyàn máa rin aṣọ yẹn, èèyàn sì máa ti dáadáa sí wọn. Bákan náà, bọ́yọ̀kùnrin ni wá, ẹni tó wá jẹ́ òbí wa lọ́kùnrin, ọmọ nítorí Ọ̀yọ́ wa forúkọ hánú bíi fi owó kọ́ ni èmi ò ní fẹ́ o, àbí ẹ̀ wá fòsòkòtò lókè bíi ti bòròró yẹn èmi ò ní gbà o. Gbogbo àwọn kinní wọ̀nyí á máa ṣe é, á wá máa ṣe dáadáa sí wọn. Òfin màmá mi, ìmúra mi, ìrísí mi, kọ̀ọ̀kan dín kẹ̀kẹ́ láti ṣe dáadáa fún yín bí tí wù kọ́mọ. Ẹ dákun, ẹ jẹ́ ká kọ́sí Ànábì Ibrahim alayhi salatu wassalam nípa títẹ̀lé tọ́lọ̀. Káfí kọ́sí ànábì Ismail alayhi salatu wassalam nípa títí dáadáa síyà àti bàbá wa nípa ohun tí ọba takùtọ̀ lọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Ibadallah, ẹ̀yẹ rúṣin ọlọ́wọ́ ọba. Dọ́xù wa kabbiru, man lam yudahhi minkum falyudahhi. Walakum thalathatu ayyami ba'da hadha al-yawm. Ẹni tí ọba ti pẹ̀rẹ̀ nù wa jọ́ mẹ́ta fún wa o. Ká lè fi paléya. Lẹ́yìn tá a ti pa nígbà tá a ti sọ láti lé ní. Àǹfààní tún bẹ fún wa. A lè pa ní gbogbo àkókò tó bá wà, ọba àbọ̀sírọ̀lẹ́, ọba àbọ̀sálẹ̀, ọba ti ráyàn rẹ̀ sí. Ọba àbọ̀sọ̀rù ọ̀rọ̀ fún sásìkò yálẹ̀ takọ́ títí tí ó fi di ìgbà tá a bá ṣe sọ̀látùl ásùrì tán ní ọjọ́ Monday, ní ọjọ́ ìṣe. Bákan náà, ká má gbàgbé láti máa rí gbólóhùn Allahu akbar Allahu akbar wa èyí tá a bẹ̀rẹ̀ láti gbàdá ti ṣe sọ̀látù súbì ìtàn lánàá, á máa wí títí sábì sọ̀látùl ásùrì ní ọjọ́ Monday. Bákan náà, ibadallah, ẹ̀yẹ rúṣin ọlọ́wọ́n ọba, la ta'su Allaha fi 'idikum hada. Ọdún ló dé là ń ṣe, ẹ má yàgbọ́ ọlọ́wọ́n ọba mẹ́ o. Pẹ̀lú ìwà àbàjẹ́, ilé yàjà àwọn èèyàn tẹ máa ń ní àsùn ta ìbàjẹ́ lórí ẹ̀ púpọ̀ jù. Bí orin kíkọ, orin kíkọ kó bẹ̀ẹ̀ sí jẹ́, wallahi ọbẹ̀ sì jẹ́. Tọ́ba jẹ́ orin kíkọ, tí èsì orin ewì, èyí tí wọ́n bá ń fún fèrè, tí wọ́n ń lu ògìdó, tí wọ́n ń lu jìtá bẹ̀, wallahi ọbẹ̀ sì jẹ́, àtẹni tí ń sẹ̀sì ti ń gbọ́. Sùlùmí ègbórin o. Gbogbo àwọn àìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tá a máa ń sọ pé àwọn fọ́lò, Imam Malik, Abu Hanifa, Imam Shafi'i àti Imam Ahmad ibn Hanbal, gbogbo wọn yẹ́nyẹ́ ni wọ́n sọ pé àárọ̀ ọ̀mù ni kéèyàn máa gbórin tí wọ́n bá ń fún fèrè tí wọ́n lu jìtá ń bẹ̀. Àwọn olùmọ̀tẹ̀jẹ́ oyé wa wípé sẹ́rí àlọ́fẹ́ náà orin tẹ́rí yẹn ń bàrí tó sínú. Bí yẹn bá fẹ́ ya aṣẹ́wó tí ọ̀rọ̀ tẹ̀ tí ó fi da aṣẹ́wó tó bá ti dolórí adaláṣẹ́wó, ó dẹ̀ ní ti ń gbórin adaláṣẹ́wó.
Ẹ máa wọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó kọrin aláṣẹ́wó wọn máa ń yà. Àti ilé ìlú parọ́ tẹ̀lé ayé ẹ lórí Islam wọn kọ. Àwọn gẹ́gẹ́ lọ bá aṣẹ́wó bàtà gidi làwọn náà. Aṣẹ́wó burúkú gbá wọ́n ya aṣẹ́wó náà. Ẹnì kan lè lọ fóbìnrin sẹ́yìn. Wọ́n bá ní kọ́ máa gbére fáwọn. Ńbọ̀ làṣẹ́wó bá yàwó yẹ̀wò tó ń gbóhùn rẹ̀ tí wọ́n ń tẹ́wọ́ wájú rẹ̀ tí wọ́n rẹ̀ sí mọ́ tẹ́ ń farọ́ akẹ́rẹ́ ayé. Ńbọ̀ làṣẹ́wó tó bá kù sí aṣẹ́wó ti náà. Ọlọ́run bá dẹ̀ fọwọ́ láti fi la taqrabu zina wala taqrabu zina. Ẹ má sún mọ́ sí náà débi pé má máa ṣe. Inú ọ̀nà tí yẹn bí dasẹ́wó ni kó máa gbórin àbí kó máa kọrin. Torí bẹ́ẹ̀ má sọ pé ọdún ló dé là ń ṣe. Àwọn akọrin mọ́lẹ̀ ẹlòmíì lè lọ kó kẹsẹ̀ ìjọ ní wọn á gbọ́. Ẹlòmíì lọ àwọn àìsàn ọdún náà ní wọn máa lọ. Wọ́n ti bẹ̀rẹ̀ látàrí ẹsẹ̀ nìyẹn o. Àsìkò tá a wà yìí, àsìkò tá a fi tẹ̀lé tọ́lọ́wọ́n ọba ní kò yẹ ká fi yakọ̀ lọ. Gbogbo àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ti mẹ́lẹ́yìn iléyà yàtọ̀jọ́ iléyà yìí. Ayyamu aklin wa shurbin wa dhikrillah. Ọjọ́ tá a máa jẹ tá a máa mú ni tá a tún máa fi tẹ̀lé tí Ọlọ́run ọba. Kìí ṣe ọjọ́ tá a fi yàtọ̀ Ọlọ́run bí ìbámu á lọ kọrin àbájọ àbúrò àbúrò gàdá àbàbùjọ iṣẹ́ òtí ẹ̀sìn mẹ́sìn rárá. Èyí tẹ́ máa ń gbọ́ tí wọ́n máa ń wí. Àní kó gbóhùn kẹ bẹ̀rẹ̀ síjú ànẹ́bí kò sí kọ́kọ́ síjú kẹ tí ń jẹ́jú ànẹ́bí kò sí. Ìsínwín ni kéèyàn máa jó. Tí yẹn máa wá wèrè tó jẹ́ wèrè gidi lọ́wọ́ ẹni tí ń jó wèrè ni. Kódà wọn sọ pé ògùn olóògùn àtàtì alákàtì kò ní sí ìdáhùn láàárín yẹn. Torí ó ti dáhùn tó sọ wọ́n ti di àwèrè. Ẹwẹ́ ní tí ń gbórí lókèrè tí wọ́n mọ̀ yọ́ máa mírí, yọ́ máa mìjìká, yọ́ máa tasẹ̀, tọ́ba yóò lè máa tàkì. Sọ̀rọ̀ pé tọ́ba mọ mọ́lẹ́bí rẹ̀ ó lè rẹ́ni sí wọn. Tọ́ sáré pé wọ́n fi ẹ̀dá kù sẹ́ẹ̀ mọ́gbẹ́ alágbájá jáde. Wọ́n ní àwa ti àkàkíyèsí. Ṣùgbọ́n sẹ́ mọ àdúgbò báyìí lẹ́gbẹ̀ẹ́ báyìí ẹ̀ bá níbẹ̀. Kí n sinmi lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwọn kẹtẹ́ yọ lóhùn gbórin ni. Ẹni tí sì ń sáàtù sí ògùn rẹ̀ òkè ìdáhùn. Torí ti dáhùn. Máa wá sọ fọdún ló dé ló ń ṣe lọ́wọ́ á lọ kí orin mọ́lẹ̀ ló tún mú jòsì. Àyẹ̀kọ́ ti sọdún. Gbogbo ẹ̀yin olókòkòrò ìdí àdìgá bọ̀ káwá bọ̀ títí léyà yìí náà ni. Wọ́n máa gbẹ̀rẹ̀ lẹ̀ wọ́n á gbó kòkòrò. Alásìkò tó yẹ ká rántí Ọlọ́run gbogbo àdàmú ẹjẹ́ ká pàṣẹ. Òṣòro ilé sẹ̀fẹ̀. Ó mọ̀ kó lè kàbá yìí wọn láti fẹlẹ́fẹ̀ ìyá gbogbo ohun tí ń jẹ́ bàjẹ́ ni. Ẹlòmíì tún tẹ́lẹ̀ jẹ́ o. Wọ́n á sọ yìí pé kíníkà ọ̀fẹ́ yìí kíníkà yóò máa kọ́ lé kọ́ iṣẹ́ tí àti ìdání nìyẹn o. Gbogbo nǹkan tó yẹ fi sórí burúkú á dẹ̀ ṣe ń di okò rẹ̀ sí dáadáa. A lè ní jẹ̀ sí amáraga yágíyágí wọ́n máa gbé lóko oríṣiríṣi. Àwọn sọ̀kálàtẹ̀ ní àlùkáwà ní ọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹni wọ́n bá kú sí báyìí á mú òróró ara rẹ̀ tó bá wọlé níjọ́ gbé dàlùkìyàmù. Torí bẹ́ẹ̀ ká má fi ọtí ká má fi sọdún ọ. Bàbá sì sọdún sánà ẹ má jẹ́ àmú máa wà láà má mú. Bákan náà ẹni àpàtà sọ̀rọ̀ mẹ́ ọ. Ẹ̀jẹ̀ àsọdún níwọ̀ntúnwọ̀nsì. Má jẹ́ àjẹjù, má má mú jù. Ó dàbí nǹkan bá jẹ́ halal tó bá tún ṣàṣejù bẹ́ẹ̀ wàá tún dáná. Torí ẹ̀sìn wa yìí nínú dáadáa tó wà nú ẹ̀sìn kìí ṣe pé máa ṣe ó ní club check and balance tó wà nú ẹ̀sìn kìí ṣe sákẹ̀ máa ṣe lọ. Irọ́ o. Ká jẹ ká mu nínú ọdún yìí gẹ́gẹ́ bá a ti ń sọ ọdún ìdúgbò àgbọ̀dọ̀ ṣàṣejù. Ẹnì kan lọ́sọ̀ pé kúlò washrabu wala tusrifu. Ẹ jẹ́ ẹ wò ṣùgbọ́n ẹ má ṣàṣejù. Ìjẹ̀rẹ̀ tẹ́lẹ̀ má jàjẹ́ ju o níbi kọ́ máa yàgbẹ́ àbí nǹkan mẹ́wàá padà rọ́ọ̀lù ọ̀. Kásọ̀rọ̀ fún bàjẹ́, kásọ̀rọ̀ fún tẹ́tẹ́, wọ́n máa ta tẹ́tẹ́ lọ àwọn ọjọ́ òní ní àwọn kéékèèké ní họ́ọ̀lù. Wọ́n sì súnmọ́ kó tún máa wà báyìí sí. Àwọn elépè ẹ má jà sí pé ní ọdún ọ̀. Àdúrà ní ẹja máa ṣe. Àmì Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Irú ọjọ́ òní ọjọ́ júmọ̀ yìí ọjọ́ lámì ni mo tún wá jẹjọ́ ọdún. Ọlọ́run irú rẹ̀ Ọlọ́run dákúndé ká ṣe láyé o lórí ìtẹ̀lé tọ́lọ́run ọba subhanahu wa ta'ala. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ibadallah, inna Allaha wa malaikatahu yusalluna ala an-nabi. Ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. اللهم صل على محمد وعلى آل محمد وبارك على محمد وعلى آل محمد كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قوموا إلى صلاتكم رحمكم الله تعالى.